Àwọn tó wà níta yẹn, ìwọ ló ní kó dúró ni?
Dúró bíi ti báwo? Kí ló tún kù ìta ṣe látàárọ̀ yẹn náà tó ẹ? Àbí tí ọkọ bá ti mójú aya, táyà náà ti mójú ọkọ, káwọn alábàáṣe kí wọ́n máa gbọ́ná lé wọn lọ́nìí. Mo ti ẹ̀ lọ rí ìyàwó mi báyìí.
Ọkọ ìyàwó, ẹ kùnà owó èlò.
Làbákẹ́, ṣé o kù dìde pẹ̀lẹ́, àwọn ìjọba báwa náà ṣe tiẹ̀ náà ni.
Orí iná.
Òkè o ṣé o.
Omi gbóná ọ̀nà pẹ̀lẹ́ mi, òun kò pọ̀ ní sáà kékeré.
Gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà ṣe sọ, ṣé ọ̀rẹ́ mi. Ọ̀gá ìyá bẹ́ẹ̀ tí ẹ rí, mo mọ̀ mo ti dé o. Oya oya oya, dìde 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 dìde, oya ṣojú. Àbí o fẹ́ kí n ṣí fún àmì? Máa ṣí o. Ojú mi ò gbà wàá ṣí.
Ó ṣọ̀tọ̀tọ̀, ó ṣọ̀tọ̀tọ̀, ìdààmú kálukú ṣọ̀tọ̀tọ̀, àbàwọ́n ilé ayé ṣọ̀tọ̀tọ̀. Àbí kí la bá ti pè léyìí ná? Àbí kí la bá fi eléyìí wé? Àbí kí ni ká sì pé tarẹwà olórí ẹran, onímú ẹran, elétí ẹran.
Kò yé mi náà, ewúrẹ́ mo bá mi bí tiẹ̀ wá yẹ wá gbà mí torí Ọlọ́run.
Òun gan wádà Ṣẹ̀gilọlá ni o, ewúrẹ́ ni òun gan wádà báyìí.
Ẹ wo Ṣẹ̀gilọlá mo wá bá lórí bẹ́ẹ̀dì, ewúrẹ́ mo bá ń bẹ́ẹ̀ gbà mí torí Ọlọ́run, ewúrẹ́ mo bá ń bì í.
Ẹ Babátúndé, sórí ọ̀gángan bíi tá a dé, ẹ jẹ́ ká be very careful. Wá, ọmọ kékeré náà ló ń ṣèyàn, ṣé àgbàlagbà máa ń ṣèyàn ni? Ó wá bá wa oníṣẹ́gilọ́lá de ewúrẹ́, aṣọ rẹ̀ ewúrẹ́ dà.
Bọ́ọ̀lù ṣe ń sọ̀rọ̀ báyìí, ṣé mo mọtí ni? Ṣé bá jọ wà ní? Mi ò ṣáà máa ṣarán. Àní ewúrẹ́ mo bá ń bì bí mo ṣe káṣọ kúrò lójú ewúrẹ́ mo bá ń bì yìí. Ẹ màmí, ewúrẹ́ mo bá tòótọ́ Ọlọ́run, ewúrẹ́ mo bá ń bì.
Bọ̀dá Túndé, ẹ wojú wíńdò, ṣé bẹ́ẹ̀ ṣe fi sígbà tẹ́ fi máa bọ́ta rẹ̀?
Rárá o.
Dájúdájú fèrèsé ìgan ni Ṣẹ̀gilọlá gbà lọ.
Ṣẹ̀gilọ́lá ó di ewúrẹ́, ó wá gba fèrèsé jáde, èèyàn náà dáa.
Ẹ ló ọkọ mi, mò ń gbẹ́yìn.
Wàá bá mi wá àwo funfun kan tó tóbi díẹ̀, wàá bá mi wá omi tó mọ́ dáadáa, wàá bá mi bù sí i.
Omi nínú abọ́ funfun, kí lẹ fẹ́ fi yẹn ṣe?
Má rò mí lẹ́jọ́, kó má lọ mí fún àmì ní pẹ́ délé ńsìn, mò ń bọ̀, o ti gbọ́.
Ó dà, mo ti gbọ́, a máa retí yín.
Ìyáálé mi, ṣọ́kọ wa nìyẹn.
Òun ló pè.
Kí ló wí?
Ó ní kí n bu omi sínú abọ́ funfun, pé òun ò ní pẹ́ délé ń sìn.
Omi sínú abọ́ funfun. Kí ló wá fi yín ṣe?
Kò yé mi o.
Hello.
Mo fẹ́ kó ṣe nǹkan kan fún mi. Mo fẹ́ kó wọnú yàrá ẹ lọ, kó ṣí wardrobe ẹ, aṣọ tó bá mọ̀ pọ̀ fine jù nínú àwọn aṣọ ẹ, right? Mo fẹ́ kó wọ̀ ọ́. Mo ní surprise fún ẹ, ní surprise tó le gan ni mo ní fún ẹ.
Surprise for me?
Surprise tó le gan ni mo ní fún ẹ.
Eh? All right. Love you.
Pẹ̀lẹ́, my dear. Wúrà wúrà.
Chief ló pè yàn.
Bẹ́ẹ̀.
Kí ló wí?
Wọ́n sọ nǹkan kan jàre. Wọ́n sọ anything.
Yẹ́nì mò ń bọ̀, wọ́n sọ anything. Ó ti dáa. Èmi ní ẹ̀bẹ̀ tó tí mò ń bẹ́ àbí tí mo sọ tinú tèmi fún ẹ. Ìjọ mi ló ṣe. Bí ní sọ tinú mi fún ẹ. Mọ̀ ṣé wọ́n máa tó dé wá bá wàá ju gbogbo àjọjà. Ó ń gbé mi mọ́ra. Kò burú.
Mọ́mì! Mọ́mì! Ẹ rí. What is it? Káàtì sí ewo dáàdi, ewo dáàdi iwájú mọ́tò tuntun tó wà lẹ́yìn wọn.
Ó tó bẹ̀rẹ̀. Mọ́mì tẹ̀mí tó pẹ́. Máa bọ̀ máa bọ̀ máma. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ wá wò nǹkan, ẹ wá wò nǹkan. Ọ̀tọ̀ ni mọ́tò tí chief gbé jáde láàárọ̀. Ó ti gbé mọ́tò tuntun tẹ̀lé mọ́tò.
Ọlọ́run ó ṣeun o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wo ẹnìkan kọ́ máa wulẹ̀ lójọ́ mọ́. Ètò bá ní kálukú ó ṣe kálukú ó tèrè ṣe. Ọyọ yẹ já lọ ṣe tẹ̀sẹ̀. Ọlọ́run ó ṣeun.
Bàbá mi
Káàbọ̀ ọkọ mi, ọkọ mi, Àkànmú, ará ògbódò, ará òde ògbólúkẹ́, káàbọ̀.
Ìyàwó mi tí mo sọ fún yín ni Wúrà Ọlá. Wúrà Ọlá.
Wúrà lọkọ mi, olóko ńlá ní aya mi ní ìwọ ń tiẹ̀, omi ọwọ́ rẹ gbé fún ìyàwó rẹ.
Wọ́n ní gbé fún ẹ. Gbà lọ́wọ́ mi náà.
Gbà lọ́wọ́. Ọgbọ́n ọ̀ya bọ́ bàtà rẹ jẹ́ ọ̀dà sí ọ lẹ́sẹ̀ kó ṣàdúrà fún.
Yes, do it. Wá ṣẹ́ ni tí màá mi sọ nìyẹn.
Ẹgbẹ́ ọdún ẹjẹ́ dá nǹkan ṣàdúrà fún.
Màmá mi ò màdúrà ṣe o.
Ẹ máa ṣe pé kèpè mọ́lẹ̀.
Á dà fún ẹ.
Àmín.
Káàbọ̀.
Ó kú lé.
Ọyá sọ fún pé ẹjọ́ kọ́ máa lùpọ̀ bọ́.
Lùpọ̀ bọ́.
Wèrè. Ẹ wọ́n bí sọ́ọ̀bì wà lóde.
Ẹ ṣé màmí.
Ọjọ́ ọkọ mi ọ̀kárí irú tí mo fẹ́ gan rè.
Káàbọ̀ aya mi, àjọ pẹ́pẹ́.
Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́, àjọ kọ́
Ẹ káàbọ̀ sà.
Ìyá wa, àtidájú wọn ti jí jáde lọ́rọ̀ mi yé yín, àtidájú wọn ti jí jáde, àmọ́ ohun tó dá mi lójú ni wípé wọn ò dágbére, ṣùgbọ́n ó dá mi lójú pé lórí ọ̀rọ̀ àǹtí mi wọ́n bá lọ sá.
Kò sì dágbére bí ó lọ fún ọ. Bó bá wá dé, kò sọ fún pé mo délé, mo béèrè rẹ̀.
Wọ́n jíṣẹ́.
Ẹ kú lè ń dé o.
Ìyá mi.
Ẹ káàbọ̀, ẹ jàre.
Mo lè gbúrò rẹ̀ sí o.
Ẹ wo, ṣé dédé wàhálà rí mò ń ṣèwé kó má rí fọ́ọ̀mù fẹ́ tẹ ojú balẹ̀ mọ́lẹ̀ ni o. Òótọ́ ni látàárọ̀ èmi ti jáde, ọ̀rọ̀ náà rí mo bọ́ káàkiri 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 lẹ́ẹ̀dúró rán ṣé bí iná ọjọ́ rẹ̀ ń ṣèyàwó wẹ̀ ẹ ṣe ọmọ mi rán mo rorí jókòó ẹ ṣàṣẹ rán ẹ má sọ ọmọ mi lórúkọ rí mi sọ o, ọmọ tèmi ìṣẹ̀ràn kò kẹwọ́ ọmọ mi.
Ṣé kí n kọrí gbó ni àbọ̀dà ni kí n kọrí sí kí n máa wẹ́rọ ká? Ìyá Ṣẹ́gi, ọmọ tí ń sọ fún ọ, iṣu, ata, epo tó gbà, aṣọ, gbogbo rẹ̀ kó bọ́lé kókó gbogbo ẹ̀ bóde o.
Òrìṣà kélé gbà mí wàá ṣe mi bó ṣe bá mi ẹ ṣe ọmọ mi rí kó mú mi ṣé dédé ọ̀rọ̀ àjọ ń fa lẹ́wì kí mo ra ń ṣe sùúrù sùúrù wẹ̀ sórí balẹ̀ náà ń bá nílé wọn ilé wọn náà bá sí o ìjọba èèmọ̀ abẹni dá sí kàbàdé kóòtù ọmọ mi àmúríta ìṣẹ̀ràn.
Sórí wàá dé kóòtù yẹn, wàá jẹ̀bi bọ̀, òtún nílẹ̀ dúró nílùú yìí, wàá kó bàtà rẹ, wàá sáré légelége. Bẹ́ẹ̀ ni èmi àti rẹ ti bẹ̀rẹ̀.
Dúró dúró níbẹ̀ dúró dúró mi lọ ẹ burú wo fúrì máa ṣe rán máa rí kí mi ọmọ mi dédé lúwẹ̀ sí máa tú sí máa kógun wọ̀ lọ.
Ṣé tẹlifíṣàn lọ̀rọ̀ yín kàn nulẹ̀ ẹ́?
Bíi ti báwo, kí ló dé?
Nǹkan tó ṣẹlẹ̀ lánàá, ṣé àjọmọ yín ni àbí?
Ẹ gbà mí, àjọmọ̀ báwo? Ìwọ rèé, èmi rèé. Ṣé bíbí ìlàjọ wà ńgbà tó pè mí tó ní ẹ báyìí báyìí, mo dẹ̀ ṣàlàyé nǹkan tó sọ fún mi fún ẹ. Ṣé ńgbà tó tún pé ìwọ lẹ́sẹ̀kẹsẹ̀, ǹjẹ́ ìwọ sọ nǹkan tó sọ fún mi?
Kí ló bá mi sọ tó ṣe bàbàrà? Ó lóun máa surprise mi.
Ṣé ńgbà tó dé, ṣé kò surprise ẹ? Ó ṣe surprise ẹ, ó tán.
Ìyálé mi, surprise wo nìyẹn? Surprise wo nìyẹn? Ṣé ó bẹ́yìn lára mu? Látànà báyìí mi ò lè sùn, mi ò lè wo. Ńṣe ló dàbí pé wọ́n fi pláyà yọ eyín lẹ́nu mi. Orí ń fọ́ mi, ara mi ń gbóná ni. Báwo ló ṣe dé lára tí yín ná?
Bíi ti báwo? Ṣé ńgbà tí wọ́n mú wọlé ìlànà, ó bomi sí lẹ́sẹ̀ àbó ó bomi sí lẹ́sẹ̀? Bọ́n dẹ̀ ṣe ń ṣe àdúrà báyìí, bẹ́ẹ̀ ló ń kó àmì jẹ, àmì àmì.
Àdúrà wo ni? Tẹ́ bá dénú ọkàn mi lánàá, ẹ rí i pé pè ńláńlá, èpè gidi ni mò ń ṣẹ́ fún. Àmì wo nìyẹn? Ọmọ olórí burúkú wo nìyẹn? Ọbẹ̀ dùn tó adámọ̀ ẹ̀ wá.
Ẹ ìyá tèmi Tọ́pẹ́, ṣé wàá gbóòótọ́ ọ̀rọ̀ tí màá bẹ́ẹ̀ sọ?
Ẹ máa sọ bẹ́ẹ̀ kúkú ṣe ń sọ látijọ́ iná nìyẹn.
Ó ti fẹ́, ó ti fẹ́ náà, jẹ́ ká gbà pé ó ti fẹ́ yàwó lé wa nìyẹn.
Ẹ wo, èmi ò lè gbà yẹn o. Ẹ máa bá mi wá nǹkan ṣe sí ni. Kí ló dé? Ẹ jẹ́ ká wá nǹkan ṣe sọ́rọ̀ yìí náà.
Kí wàá ló fẹ́ ká ṣe sí báyìí nísìn?
Pẹ̀lú gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí, báǹkì fẹ́ ti ilé iṣẹ́, báǹkì fẹ́ tinú ilé táwọn fẹ́ ti àwọn ilé míì. Chief wá rí nǹkan kan ṣe, wá jẹ́ ìyàwó tuntun, ìyàwó tuntun lásìkò yìí.
Ẹ ìyá Tèmítọ́pẹ́, ó jẹ́ lọ fi rẹ́ ẹ lọ́kàn balẹ̀ kó o bá lè ṣèyí àwọn ọmọ ẹ títí dọjọ́ alẹ́ nù ilé yìí. Wo, jẹ́ ká gbà yìí pé chief ti di ọkọ gbogbo ọmọge, ìbá àfẹ́yàwó 20 kó fẹ́yàwó 30 lálálà ńlálá. Àwọn ọmọ tèmi bá bí sínú ilé yìí, àwọn lèrè tèmi. Òótọ́ ọ̀rọ̀ tí máa sọ òjò yẹn lọ. Yẹ ká gba kádàrà. Bẹ́ẹ̀ ni.
Kádàrà.
Bẹ́ẹ̀ ni o.
Orí mi ò ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́, ìpín mi ò ní jẹ́ kí n rí kádàrà burú. Mo tiẹ̀ ti mọ̀ gan bẹ́ẹ̀ ń ṣe àjọmọ yín nìjọ ẹ lọ́wọ́ bí jókòó sí ìjà rẹ̀, ẹ fi mí lẹ̀.
Ìyẹn èmi.
Ẹ fi mí lẹ̀ jọ.
Bọ́ bá ní kọ́ lọ pé bó ti ń rí wá bí ti ń rí lórí yẹn. Nígbà wọ́n fẹ́ wọlé mi, ṣé mi lọ la rí mọ́ kànga débi tí mi kò sí kànga. Oníyẹ̀yẹ̀ ó wá ń ju ẹ lára báyìí. Ọmọ olórin bá ń gbóhùn sókè tí ẹ ò ní bàjẹ́. Ìwọ ló mọ̀ wàhálà.
Sórí, ó kàn máa ń dá mi lọ́rùn ṣá all the time. Irọ́ ò lálàáfíà. Anytime, any day ló máa ń dá mi lọ́rùn ní gbogbo ọ̀nà. Anyway, Wúrà ọlá mi, màá fi àsìkò dúpẹ́ lọ́wọ́ ẹ fún ohun gbogbo mèremère tó ti ṣe nígbèsí ayé mi. Ọpẹ́lọpẹ́, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Mo appreciate pé bó ṣe wọnú ilé mi wá, changes wà rẹpẹtẹ, ẹsẹ̀ dáa, luck and shine. Yes. Kó tó dé bí báyìí, oríṣiríṣi ló ti ń ṣẹlẹ̀ sí mi. Mo yáwó bank, mi ò rí san. Apart from pé mi ò rí san, wọ́n tún wá fẹ́ ta lé mi, wọ́n fẹ́ ta hòtẹ́ẹ̀lì yìí. But I thank God, mo ti settle bank, wọn ò ta lé mi mọ́, wọn ò tó hòtẹ́ẹ̀lì mi mọ́. Ah, kí ni mi ní dúpẹ́ lọ́wọ́ ẹ fún? I will forever be grateful to you. Alright? Well, hey, mo mọ̀ pé mo ti ṣe ohun mèremère fún ẹ. Bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀ náà, mo sì ní àwọn nǹkan tí màá ṣe fún ẹ lóríṣiríṣi láti fi ẹ̀mí ìmoore hàn sí ẹ.
Àkànmú ọkọ mi olówó orí mi. Kí ni nǹkan tẹ́ tún fẹ́ ṣe fún mi gan-an? Kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe fún mi tẹ́ ẹ tí ì ṣe rí? Ẹ ti kọ́lé fún mi. Ẹ ra mọ́tò gidi fún mi. Gbogbo nǹkan tí n bá ń béèrè lẹ máa ń fún mi. Èmi ni mo jẹ́ aláṣẹ lórí gbogbo nǹkan tẹ́ ẹ ní. Kí wá ní nǹkan míì tẹ́ fẹ́ ṣe fún mi tó tún lè surprise mi?
Òótọ́ ni gbogbo nǹkan tó sọ. Surprise mo ní fún ẹ ni pé tó bá di next month, èmi pẹ̀lú ẹ, a jọ máa lọ sí London. Mo dẹ̀ ti ṣètò ilé tá a máa dé sí. Ṣé wàá ilé tá a máa dé sí yẹn? Wúrà ọ̀la, mo ti rà á, ìwọ dẹ̀ ni mo rà á fún.
Èmi?
Ìwọ ló ní.
London.
Láyé àti lọ́run.
Ọkọ mi.
No, no, ah, no, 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 àwúrà, àwúrà, àwúrà. Don't do that. Don't do that. Don't worry. Èkùrọ́ òun lalábàákú ẹ̀wà. Ṣé ti gbọ́? Call for celebration. Sorry. Mo ń plan láti kọ́ shopping plaza kan. Orúkọ ẹ̀ dẹ̀ ni mo fẹ́ fi kọ́. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ fi jọ ẹ́ lójú ni. Tí bá kọ́ tán gbàǹgbà báyìí, màá wá kọ Wúràọlá Shopping Plaza sí. Mo fẹ́ fi bí ìfẹ́ ẹ bó ṣe tó lọ́kàn mi hàn ni kí gbogbo ayé máa rí báyìí.
Really?
How about that?
Anyway, ṣé èmi ni mo ṣáà máa wà ní control ẹ̀?
Oh, irú ìbéèrè wo ló tún béèrè yẹn? Ìwọ ni, ìwọ ló máa rọ̀ ní. No problem. No problem about that.
Thank you, darling. Mm-hmm. Thank you, darling.
You're my darling anyway. Kí ló dé? Ìwọ la rí gbọ́.
A fẹ́ rí yín ni.
Àbá tún lè rí yín mọ́. Mo ní ṣáà tún lè rí yín mọ́ sí i.
Kí ló dé tó ṣe jẹ́ wípé omi síìtì tí èmi àtọkọ mi jókòó sí lẹ́yìn náà wá mú dìín rẹpẹtẹtẹ mú dìín ràpàtà ìdè wá jókòó sí bíbá ìpàtì ẹ rí bò mí bẹ́ẹ̀ ni.
Àwọn náà.
At least ẹ ṣáà ríbi tí ata pẹpẹ kejì, ẹ ṣáà ríbi tó dúró sí, ẹ lè dúró tì ní. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè dúró tì, ó yẹ kẹ́ ẹ lè lo initiative yìí pé kẹ́ ẹ lọ jókòó sórí orí àgàbò mi.
Kí ni ẹ gẹ́rẹ́ wo ló ṣe? Kò dẹ́ ṣe kí ni gẹ́rẹ́ wo ló ṣe? Wo ló ṣe? Nígbà tó mọ sọ̀rọ̀ làákà ìjáde tí èyí tó ga torí mọ̀gìdì mọ̀gìdì tó kún wájú tó kún lẹ́yìn tí èèyàn bá ti kún wájú tó bá kún lẹ́yìn bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó máa ń dí ọpọlọ lọ́wọ́ ni láì sókè rúbè. Ọmọ yìí dẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀, ó dẹ̀ sọ fà, ó dẹ̀ sọ tó mọ́gbọ́n wá, ó ti gẹ̀rẹ̀ nyàá. Ẹ wo, ẹ sọ nǹkan tó fẹ́ sọ, torí mi àti ìyàwó mi à ń ṣe important meeting kan lọ́wọ́, àmì ìfẹ́ kí nǹkan disturb rárá. Ẹ lè sọ kéékèèké, ẹ gé pépèpé ni. Tẹ́ ẹ bá dẹ̀ mọ̀ pé ẹ ní tẹ́ fẹ́ sọ, ẹ kúrò nígbà kẹjẹ kan láyè.
Ẹ má bínú. Nǹkan tí èmi àti ìyàwó mi Fadékẹ́ wá bá yín fún kì í ṣe nǹkan tó pọ̀ rárá. Gbogbo alóhùn la mọ̀ bí nǹkan ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run pé lásìkò yìí Ọlọ́run ti dá ìgbà tó dá padà sínú ayé wa. Torí ẹ̀ ní èmi àti ẹ̀ ṣe wá jókòó la fi ikùn lukùn pé ká wá bá yín pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ bá wa wá owó díẹ̀ ká máa fi ṣe business. Ẹ̀yin náà ṣá mọ̀ pé ó bá jẹ́ pé àwa náà ti ń rí nǹkan kan fi pawọ́dà díẹ̀díẹ̀ ni, gbogbo àti nǹkan dagun yẹn, àwa náà rí nǹkan kan tàbí méjì tá a máa fi ràn yín lọ́wọ́. Kò wá ní di pé gbogbo ìgbà náà la máa máa bá yín fún owó owó. Torí ẹ̀ la ṣe ní ká wá rí yín. Kì í ṣe dandan kówó tẹ́ máa fún wa kó pọ̀. Nígbà tá a bá bẹ̀rẹ̀ bísínẹ́sì, tẹ́yìn náà bá rí bó ṣe bẹ̀rẹ̀ sí ní gbèrú sí, inú yín á dùn láti bá wa fi kún. Inú àwa náà dẹ̀ dùn tẹ́ bá lè ṣe fún wa. Ẹ jọ̀ọ́, ẹ ṣé sá.
Sweetheart, jọ̀ọ́ ṣé o mind tí n bá lè fún ọ lésì ọ̀rọ̀?
Yes, darling. Oh, go ahead.
Fún ta ni lẹ́sì? Amúṣu lọ́wọ́, ewé ẹ̀họ́ ọ̀jẹ̀, amú ewùrà dání, ìjímèrè rá bàbà. Àwa lè sọ pé oúnjẹ dóúnjẹ ọ̀ràn, ká gbóúnjẹ kalẹ̀ ká gé tí máa ṣọwọ́, ìwọ àti ta ni?
Ṣó ti ṣe ẹni tó Mr. President tán? Ṣó ti ṣe ẹni tó Mr. Àtàtàtàtà àtàtàtà àní ìwo ẹnu òrùfó ẹ ló máa pa òrùfó ẹ, ẹnu òrùfó ló máa pòròfó ẹ. Ìwọ tiẹ̀ ọ̀rọ̀ Yorùbá lé sí, ṣùgbọ́n dìgbòlugi tó gbé sẹ́gbẹ̀ẹ́ yìí kò lè jẹ́ mísì tí màá fún ẹ.
Ẹ má pè mí ní dìgbòlugi o, mi ò kí ṣe dìgbòlugi rárá. Ẹlẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn tó jókòó sí yẹn ní dìgbòlugi.
Jọ̀wọ́ ẹ bẹ́ẹ̀ ó lè jábọ́ látàwọn òun jábọ́ látàwọn òun ẹni yẹn. Kí ló ń ṣe ẹ́ gan-an? Ṣé wọn nìkan ló rò pé mọ̀rọ̀ sọ ni? Kí ni nǹkan tó ń gbé gan tó ń gbé? Ṣé wọn ìwọ nìkan máa kọ́kọ́ kọ́kọ́ ni? Àbí wọn ọ̀fẹ́ wọn léyàn kan ni? Ṣé wọn tó ó torí àwọn ọmọ kú dànù ni? Kí ni pọ́blẹ̀mù ẹ? Sórí ìyáálé ẹ̀, sórí bó ṣe ra mẹ́lù, ó ti jìnmi, ó ti tutù. Kí wọn náà kò ṣe kí ni? Kò jìnmi bẹ́ẹ̀ kò tutù. If not, wàá kàn nínú rẹ̀.
Wo àǹtí wọ́wẹ́, tí ọwọ́ mi bá bá ẹ ní kọ́nà, tí ò bá sì ti àwọn ẹgbẹ́ dádì ẹ tó ń fẹ́ ẹ tó wà lẹ́yìn ẹ. Anyway, a máa
Ṣé wọ́n fẹ́ gbọ́ tuntun? Ṣé wọ́n fẹ́ gbọ́ tuntun? Ṣé rí chief? Lórí owó tá a wá wà níbi tí a wá bàdé, kò sí owó fún ìyá alájà anybody nínú ilé.
final.
Wọ́n lè pa láṣẹ ni mi ò dá lábàá. Kò sí owó fún ìyá alájà anybody nínú ilé. Anybody tó bá fẹ́ gbowó, wọ́n kọ́ gbọ́dọ̀ wá bá mi.
Okay.
Wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ wá bá èmi. In fact, kí mo tẹ̀ sọ náà, kò sí owó tá a fi máa ṣe yànfùyànfùn. Tó wúlò bá tiẹ̀ wà, á fún anybody.
Ó ti bó ṣe jẹ́ nìyẹn.
Chief, tá a bá ṣe tán, kẹ́ bá mi lókè.
Okay.
Nonsense.
Okay, my dear. Okay. Ṣé orí nǹkan tó wọ̀ dá sílẹ̀? Ṣé orí nǹkan tó dá sílẹ̀? Ẹ jẹ́ kó bínú. Akọ́ríkọ́dá yín, wọ́n ní tẹ́ ẹ bá rí ẹ ṣe, ẹ forí sọlẹ̀, ọ̀ọ́bì yín.
Ẹ́
Dáàdì Bùsáyọ̀.
so control ọwọ́ ọmọ yìí ló wà báyìí. Ẹ́ ìyáálé mi, kí lè wá ṣe ń sìn?
Kí ló fẹ́ ká ṣe? Dọ́kítà mílẹ̀ jàre, ó tẹ̀ ti bá wọn bẹ̀rẹ̀, ó ti dojú ẹ̀ papọ̀ mọ́ra wọn, ti dá papọ̀ mọ́yọ̀.
Kí ni mo ṣe? Ṣe bẹ́ẹ̀ tọ́wa náà ni mò ń jà fún ìyáálé mi.
Ẹ̀tọ́ kí ló ń jà fún? Ó fi sùúrù ṣe náà. Gbogbo bí mo ṣe rán tó lẹ́sẹ̀lẹ́sẹ̀, èmi tí mo ti mọ̀ wọ́n mú. A máa bẹ wèrè wọn ní kó fún wa. Òní ọkọ bí àpò, ìyàwó bí abẹ́rẹ́, kò ti kẹ́kọ̀ọ́ bínú wọlé wọn ń ṣe ọmọdé wí yẹn.
Èmi ò mọ, ìbá ti sọ fún mi, mi ò mọ ìbá ti máa já mi lẹ́ẹ̀kan náà tẹ̀sẹ̀ rí pé mò ń bínú yẹn ti máa já mi lẹ́ẹ̀kan náà.
Níwọ̀n tí mo ṣe bí tí mo ṣe mú tó ti jìrè tó gbọ́ ọ̀nà. Onílẹ̀ jàre.
Ẹ ra wa.
Ìyàwó mi.
Yes ma.
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹjọ́ kan kẹ́lí.
Gbogbo ilé ń kọ́ o.
Àlàáfíà ma.
Ìyáálé ẹ̀ ń kọ́.
Àlàáfíà lọ́wọ́ wa.
Àwọn yòókù ẹ̀ ń kọ́. Ìyáálé yín ń kọ́.
Àlàáfíà lọ́wọ́. Àlàáfíà lọ́wọ́ wa.
Ìyàwó yín náà nǹkan bẹ̀.
Àlàáfíà ló wà.
Àdúpẹ́ lọ Ọlọ́run. Mo mọ̀ rí ọ sí òsì.
Mọ́mì, ọkọ yín ló fà mí. Mo ní kí n wá wò yín. Ó ti pẹ́ díẹ̀ tá ti rí yín.
Kí ni kí n wá fi sí ọ lálejò báyìí o?
Ó ti jẹun kí tó jáde ńlé mà.
Ọ wà ní jẹun lọ́dọ̀ mi.
Màmá, mo ní wá béèrè bóyá àwọn aṣọ yín tó dọ̀tí kí n bá yín kó kí n fọ̀ kí n lè lọ kó tó di pé.
Èmi kò wá bá ń fọṣọ nígbò sígbò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni mà. Màmá kò dẹ̀ rí bẹ́ẹ̀ o. Máa fẹ́ wà akùnmú ni ò jẹ́ ẹ̀ kí n fẹ́ jáde.
Ọ̀dà ẹ̀ ṣeun o, alágbàfọ̀ tí gbé mi fọṣọ ti wá kó o ti rèé fọ́ o. Kí ni kí n tó ṣe fún ọ?
Actually nà, nǹkan kan ló gbé mi wá. Ẹjọ́ mà, ẹjọ́ ọmọ yín ni mo wá fi sùn.
Délé ǹdẹ jókòó ńgbà tá a sì ilé ẹjọ́ ǹdẹ jókòó kọ́ ọmọ ṣàlàyé ọ̀rọ̀ rẹ.
Ṣẹ́rí mà, ọ̀rọ̀ Àkànmú ni mo wá sọ fún yín o, àtòun àtìyàwó ẹ̀. Màmá, látìgbà tí Àkànmú ti fẹ́ ọmọ yẹn wọlé, lèmi àtìyálé mi ò ti gbádùn nínú ilé mọ́ o. Ńṣe ló máa ń ṣe wá bí ẹni pé àti ẹ̀mọ́ ń ṣe àti ẹ̀mọ́ ẹni tí ń ṣe rárá, àfi bí ajá àtológbò nínú ilé. Èmi àti ìyálé mi á lọ bá a ní kó fún wa ní owó a fẹ́ fi bẹ̀rẹ̀ òwò. Ńṣe ni ìyàwó Àkànmú ló gbaná jẹ, lọ́kọ mi bá lé wa jáde. Ó lé wa jáde. Màmá ṣe mọ̀ pé kò fún wa lówó yẹn. Kò fún wa lówó yẹn o. Nǹkan tẹ̀mí wá ń rò sí ni pé màmá ẹ kí Sòbíà tó di egbò, Olúgànbí la máa ń ké sí o.
Bẹ́ẹ̀ni,
Toró dàbí ẹni pé ó ti kó ní fún tán o. Kó tó wá di pé ó máa yí sí nǹkan míì, mo ṣe ní kí n wá sọ fún yín. Nǹkan ń ṣẹlẹ̀ lọ́dẹ wa o.
ẹ ṣeun, ẹ ṣé, ẹ wí dáa. Ṣé o rí, ó yẹ kéèyàn gan ọmọ ní sùúrù ń gbà mí. Gbogbo ìwà tẹ̀ wù ti lágbára jù. Ó yẹ kẹ́ ẹ máa fi sùúrù sí ọ̀rọ̀ yín. Ẹ fi sùúrù sí rárá o. Wàhálà yín ti pọ̀jù pẹ̀lú ọmọbìnrin o. Kò sí tí ń ṣẹlẹ̀ ní ilé yín tẹ̀mí ọmọ. Ṣùgbọ́n tí wọ́n bá pè mí sí, èmi ò ní ṣe bí ìgbà mo gbọ́. Nígbà ẹ̀ wá sọ ẹni mo ẹsẹ̀ pé mo gbọ́ fún ọ, mo mọ tí ń ṣẹlẹ̀. Wá jẹ́ ìṣòótọ́ ọ̀rọ̀ fún ọ. Ìwọ̀n mi yẹn gbóná ọmọ láìsọ̀kà. Kí ló dé? Láti jọ ọmọbìnrin ti wọlé, o ò fún sinmi kankan. Kí lèyìn fẹ́ fi yìí ò ṣe? Kárí àpọ̀ ìyẹni yẹni. Ẹ̀ẹ́dẹ̀jọ súnmọ́ra ayé, ẹ̀ẹ́dẹ̀ kọ́ ọmọ lùpọ̀ bọ́. Ìwọ òṣèlú. Ọ̀sáwà múra kankan ìjẹ̀gbẹ̀ ní jojúmọ́, ìjẹ̀gbẹ̀ ní jojúmọ́. Wá jẹ́ ìṣòótọ́ ọ̀rọ̀ fún ọ. Ọmọ mi ṣe lóde kan o. Kódà kèso méjì kèso mẹ́ta.
Ah,
Bàtà tí bàbá rẹ̀ bọ́lẹ̀ báyìí. Ńlọmọ mi kẹsẹ̀ bọ̀, Ọlọ́run ọba mi, gbọ́mọ mi ó lò pẹ́ o. Yóò tiẹ̀ lò pẹ́. Ẹ̀yin ni kẹ́ ẹ sọ́rí ara yín. Òbúrú.
mo ti fẹ́ máa lọ mà, ẹ ṣé mà.
Wò mí, wò mí, bá ń kíyàwó rẹ̀. So ti gbọ́ pé mo ní kó o bá ń kí dáadáa kọ́ mọ́ gbọ́. Pé mi náà bọ́ àbẹ̀wò o, pé mo rọ́wọ́ rẹ̀ lára mi o.
Ó dàbọ̀ mà.
Mo rọ́wọ́ ẹ̀ lára mi, ọba alálùbáríkà. Ọmọ lọmọ o, àfi bí pọ́nmọ mi ọ̀fẹ́ bí rí.
Mo rò kankan ní sir. Mo wò pé room 9 bóyá ká kúkú change AC yẹn completely, sir.
Ẹ̀ẹ́n, ó dàbí pé kò ń ṣe room 9 yẹn nìkan ni o. Room 12 náà ó yẹ ká change AC yẹn. But pé bọ̀bọ̀ tó máa ń ṣe yẹn kó pè wá kó advice wa lórí ẹ̀. O ti gbọ́, ó lè máa lọ sọ́fíìsì tiẹ̀. Wọ́n ti máa lọ sọ́fíìsì.
Nígbà tí à ń bọ̀, mo rí woman kan tó ń ta bọ̀lì nísàlẹ̀ bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ bá mi ra bọ̀lì méjì àtẹ̀pà.
Ẹ má bínú, madam. Tí n bá ti désàlẹ̀ ńsìn, màá rán lára àwọn boys yẹn, sir.
Kí lẹ mí? Ẹ bàjẹ́ gan ṣá. So mi ò tó yín ránṣẹ́ àbí? Àbí tó bá jẹ́ pé ọ̀gá yín ló ń ṣe mọ́ sọ pé ẹ fẹ́ lọ rán àwọn boys kan. Ṣé mi ò rán àwọn boys mẹ́ kí n tó ní kẹ́ lọ ra wá ni?
Ẹ jẹ́ kí àwọn bọ́ọ̀sì ẹ lọ ra bó ṣe sọ yẹn.
Mi ò fẹ́. Mi ò fẹ́ àwọn boys kankan. Àwọn gọ́gọ́ ni mo fẹ́ kọ́ lọ ra wá fún mi. Mi ò fẹ́ anybody.
Lọ ra, lọ bá ra.
Kí lọ sir?
Mi like nǹkan tó ṣe yẹn. Ah ah. Bí bàbá yẹn ṣe rí manager ni, aside that, àgbàlagbà ni. Ó dẹ̀ tún mọ̀ pé family mi ni. Ó yẹ kó máa fọwọ́ yẹn wọ̀. Bó tilẹ̀ wù ó rí ń lọ ẹni náà. Ó bá jẹ́ kó àwọn bọ́ọ̀sì yẹn lọ rà.
Chief, ẹ dẹ̀ ti ń múnú bí mi. Ẹ ti ń ṣẹ̀ mí gidi gan, ẹ dẹ̀ mọ̀ wípé ìbínú mi ò dáa. Ẹ mọ̀ pé ìbínú mi ò dáa o. Ìgbà tó jẹ́ àgbàlagbà ńkọ́, ẹ sọ fún mi.
Ìgbà tó mọ̀ pé àgbàlagbà lòun, kí ló dé tí ò lè jókòó sílẹ̀ kó jẹ́ káwọn ọmọ ẹ̀ kó máa bọ̀? Àbí ṣé kò gba salary mi ni? Ẹ wá ní ẹ pẹ́pẹ́ tí kíkan ó jẹ́ máńjà, ó ṣe gbáwò, ó ṣe family. Ìgbà tó ṣe family nǹkan ṣóun ló ní bíbá yìí ni. Ìgbà tó mọ̀ pé òun jẹ́ family kò gbọ́dọ̀ lọ́dá iléeṣẹ́ tiẹ̀ lẹ̀ kó lọ́ máa control wọn bẹ́ẹ̀ ni.
Má bínú. I mean, mo ṣẹ̀ṣẹ̀ rí sí point ẹ ni. Honestly, mo ti gbà pé kó gba salary. Mo sorry, mi jẹ́ bí ẹnu rárá. Mo kàn ń track bẹ́ẹ̀ tí mo ti rí point ẹ, má bínú. Má bínú ṣùgbọ́n. My darling.
Bàbá mi níyàwó kan.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀lé. But mommy, kí ni gbogbo rubbish yìí náà? Do we have to listen to this rubbish music in this house? Ah! Ẹ wo, you have to do something very fast o. Kí nonsense yẹn kó tó dominate feed mọ́ yín lọ́wọ́.
Ó tẹ̀ tí ń dominate already. Woru Mr. Bayo, ọkùnrin yín tó ń bá bàbá yín ṣiṣẹ́. Kí irú ọmọ egbére yẹn máa rọ́rù Mr. Bayo ní bọ́ọ̀lì àtẹ̀pà.
Hey! Can you imagine? Bọ́ọ̀lì àtẹ̀pà, kí ni ìyẹn? Kó máa rán graduate, a whole graduate pẹ̀lú ewu lórí ní bọ́ọ̀lì àtẹ̀pà. No, I have to see that.
Ẹ ọwọ́ wọlé ẹ wá bẹ̀rẹ̀ ẹ kọjá padà sí bíbẹ̀ ṣe lọ yẹn. Wá o, ọ̀rọ̀ tó wà lẹ́yìn òpin rárá o. N tó wà lẹ́yìn ó wà láàárín èmi àti ìyàwó mi pẹ̀lú bàbá yín. Tó ti yé, ó dẹ̀ di dandan kó yanjú. N tó bá bá wà ní kó kọjú sí o, n tó bá rún ẹlẹ́mọ̀ṣọ́ báyìí ilẹ̀ ẹlẹ́mọ̀ṣọ́ ṣọ́ o, mo fọlọ́ǹbẹ̀. Ṣó wá rí towó skul ẹ̀ tó bá wálé yẹn, máa mọ bí mo ṣe máa gbà lọ́wọ́ ẹ̀ fún ẹ o. Mi ò fẹ́ wàhálà ní ọ̀rọ̀ tó wà lẹ́yìn o, kò kún ẹ́ o jọ̀ọ́ o, fẹ̀mí mi tì mí o.
Anyhow, mommy.
Ó tiẹ̀ ti dá báyìí.
Èrìdégbó ó gbàgbó lọ́wọ́ onígbó. Ẹ̀fọ̀n dandan ó gbọ́dàn lọ́wọ́ lọ́dàn. Wúrà ọ̀làdé aya lójú ọkọ.
Wúrà, kí ló ṣe é máa bọ̀ ń bí náà ó dá kíní ìdá mi ni?
Oh, Chief, ẹ̀ ń ṣẹ̀ mi o.
Kí ni mo ṣe fún ẹ?
Ẹ dẹ̀ ti ń múnú bí mi.
Kí ni mo ṣe?
Ṣé ẹ rò pé mi ò rí ẹ̀yin àti Fadékẹ́ nírọ̀lẹ́ yìí ni? Tẹ́jọ́ ń sọ̀rọ̀ papọ̀ ní sitting room. Ṣé mi ò ti sọ fún yín pé mi ò fẹ́ àjọṣepọ̀ ẹ̀yin àti woman yẹn mọ́ ni?
Wúrà, ó kàn pàdé mi bẹ́ẹ̀ yẹn, ó kí mi ò dá lóhùn ni. Àìdá lóhùn yẹn lórí tó fi mú un tó ń sọ káàkiri bí òkú bẹ́ẹ̀ yẹn. Mi ò ní nǹkan kan pẹ̀lú ẹ.
Anyway, èmi ò ṣàfẹ́ kí ẹ bá ní anything papọ̀ mọ́.
Ẹ ìyáálé ẹ̀ ń kọ́.
Ìyáálé, ìyẹn tutù ń tiẹ̀, ó máa ń cooperate. Ẹ lè máa wọ yàrá ẹ̀ ní bíi ẹ̀kan lọ́sẹ̀.
Bó ní kí n má wọ yàrá ẹ̀ mọ́, mi ní wọ yàrá ẹ̀ mọ́. Nǹkan tó bá fẹ́ náà ni màá bẹ́ẹ̀ fẹ́. Nígbà tí mo bá ti ń rí wọn nìkan lẹ́gbẹ̀ẹ́ mi, kò sí wàhálà. Ta ni?
Ìyá Bùsáyọ̀ ni o.
Ẹ wọlé, ilẹ̀kùn wà ṣíṣí.
Ẹ kalẹ̀. Chief, lórí ọ̀rọ̀ owó skul Bùsáyọ̀ tí mo bá yín sọ lọ́sàn-án, òun náà mo tún ní kí n wá rí yín fún lálẹ́.
Ṣé ìwọ ọmọbìnrin yìí ò lọ́rọ̀ gbọ́ ni? Dèdèrè lu ẹ létí ni. Mo bẹ́ẹ̀ sọ nǹkan lónìí pé kò má yọ mí lẹ́nu lórí ọ̀rọ̀ owó skul, o tún ń bọ̀ lálẹ́, o tún wá yọ mí lẹ́nu.
Sweetheart, ẹ take it easy. Ṣe ti gbọ́? Ìyáálé mi, èló lowó yẹn?
Ah, ẹ ṣé. Tí wọ́n bá tiẹ̀ lè rí bíi 100,000, wọ́n á sì manage yẹn di ìparí ọdún yìí.
Alright, kò sí problem. Ẹ̀yin máa lọ, wọ́n á kó yẹn fún yín tó bá dọ̀la.
Ah, ó ṣe ọkọ mi, á dáa fún ìyàwó mi. Chief, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́.
Àní kẹ́ ẹ máa lọ, ẹ má fi ọjà.
Ẹ ṣé, ẹ ṣé.
Baby, tó bá ti dọ̀la, fún máa yẹn ní owó ẹ̀, kó fọmọ ẹ̀kọ́ yẹn lè padà sùn.
Wo orí ẹ ti burú pẹ̀lú iṣẹ́ orí gbogbo tó jẹ́ yẹn. Ṣó ti gbọ́? Orí padà kọ ní ìwọ yìí. Ṣé tí wọ́n bá gbé iṣẹ́ fún yàn pé yẹ kó fi ọpọlọ jẹ ni? Ṣé bọ́n tó bá rán ni níṣẹ́ irú èèyàn máa ń fi tọmọ jẹ?
O ti ṣiṣẹ́ jẹ́ ní ètò jẹ́ lọ́tẹ̀ yìí.
Èrò kìí ṣe ojú èmi náà, ọ̀gá ló ní kí n bí màdámù sùn, mi ò ní lọ́kàn láti fọ́kàn wọn.
Tí yàrá yẹ àti bàbá ńlẹ̀ bá ń jà, bàbá á sọ fún ẹ pé kò jìyẹ́ ẹ mú, àbí bẹ́ẹ̀ kò wá dẹ̀ dì mú, orí ẹ̀ ti burú. Sórí iṣẹ́ tó jẹ́ yìí, ah, ara máa ní ẹ nínú ilé yìí. Ìgbà tó bá fi máa kúrò nínú ilé yìí wo, ara á ní ẹ nínú ilé yìí. Máa fara ní ẹ tó ṣe pé ìgbà tó bá máa kúrò nínú ilé yìí, ò ní dágbére fẹ́ nìkan.
Kí ló ń ṣẹlẹ̀ ní?
Ìyàwó mi, ó tún padà ní.
Màdámù ní
Màdámù ẹ̀ wọ ẹ̀wọ́n ló ń ṣe é báyìí tí ẹ̀jẹ̀ ká jẹ́ tó wọlé. Má dá ló ń jàre. Òun àti Fadékẹ́ náà máa ń fa wàhálà o. Ìyẹn mò ń bá wọn dá sí ohun tí yẹn fi bínú wọlé lọ.
Mo ti mọ̀ pé nǹkan tó máa ṣẹlẹ̀ náà rèé. So ọkọ mi ò tó àṣẹ pamọ́ nílé yàbí. Nígbà tá a fẹ́ jáde, tó lọ takú sẹ́nu ọ̀nà tó lé ní àkọ́kọ́ mi àgbọ̀dọ̀ jáde. Dájú dẹ̀ sọ wípé kí Sunday kan dìímú káwa lè ráyè lọ. Ó wá torí tiẹ̀, ó wá torí ìyẹn wá ní ọmọ wá kúnlẹ̀ síbi.
Mọ ọkọ ti yà wẹ̀rẹ̀ lọ́wọ́ lọ́wọ́ wí. Lọ́wọ́ lọ́wọ́ wí kíní wẹ́wẹ́ yìí. Ó yà ó pé ni. Ó ṣe fi mí wé àwọn àǹtí ẹ̀ nílé, ó ṣe èrè ní. Wo tí ò bá sí pé ti ìyá ọkọ wa tí mò ń respect, màá nú ẹ̀, màá nú ẹ̀ pa, màá nú ẹ̀, màá pa ẹ́ pẹ́pẹ́pẹ́ tí wọ́n ò ní rí ẹ mọ́ ìwọ. Ṣé mo ṣe ẹgbẹ́ ẹ̀ ní kò lè fi mí ṣòfin àwọn àǹtí ẹ̀ lé?
Ó ṣí èrè ní lọ́wọ́lọ́wọ́ bẹ̀, ìwọ àti tani, wàá lọ tani. Ó ní lọ́wọ́ ẹ̀kọ́ mọ́, ìwọ àti tani, ó wọ́n lè hàn ìwọ bẹ́ẹ̀ rẹ̀ máa ń lẹ̀ pẹ́.
Ẹjọ ẹjọ ìyá sùúrù.
Ó yà wọ̀ dìde máa lọ.
Wọ́n lè wá dìde mẹ́rin, wọ́n lè máa lọ.
Wọ́n lè máa lọ jàre.
Máa lọ sí ẹ̀kọ́.
Màámi. Ìyàwó mi jàre. Ọkọ wa tí ẹjọ́ ló ń kọ àwọn ò padà wá ni.
Ṣe rí fún nǹkan tí ó pònú ìṣe, máa jọ lójú. Máa jọ lójú, máa jọ gbogbo ẹ̀yin tẹ́ wà nílé lójú. Ṣé mọ̀ pé ibi tọ́kọ mi lọ, èmi nìkan ni mo mọ̀ bẹ̀. Kò sẹ́ni one of you tó mọ̀. Ṣé wá ní wọ́n ṣe wá lọ yẹn fún oṣù 3 gbáko kò ní wọnú ilé wa.
Sórí inú ẹ̀wọ̀n tó fi sí yẹn, ẹjọ́ máa gbébẹ̀ kẹwàá ń bẹ̀ forever, kẹ máa gbébẹ̀ títí ayé. Nítẹ̀mí máa ní ìdìmọ̀ rèé.
Wò jàre, má ṣe yẹn, Ọlọ́run mo fi bẹ̀. Okókó mèmí mi lágbájá, èmi ò mọ̀ jájá. Àwọn aláriwo of Nigeria, jẹ́ kémi mọ ibi tọkọ wa wà. Nǹkan tó bá ní kémi ṣe lèmi máa máa ṣe o. Ibi tó bá ní kí n dúró síbẹ̀ máa dúró.
Màmá, ṣé mọ̀ pé mo máa ń respect ẹ̀yin dáadáa?
Bẹ́ẹ̀ni.
Because ẹ mọ̀ wọn bá ara yín, ẹ kí n kọjá àyà ara yín. Ṣe bẹ́ẹ̀ ìfẹ́ mo tọkọ wá wà? Ẹ tẹ̀lé mi.
Ó ṣe ọkùnrin, á dà fún ẹ. Ó ṣe, mo dúpẹ́ wọ̀.
Ẹ wá bí ilẹ̀ tẹ̀lé lọ. Báwo lè ṣe ń jẹ́ kẹ́gbẹ́ ọmọ yín kó máa tì yín báyìí?
Àṣopọ̀ òun nìyẹn Fadékẹ́. Wọ́n bí oníyanjú bàbá tèmi jẹ́ ìyókù ni mo rà. Òun nìyẹn kò ní kó pa. Àwa tàbí sùn tàbí wà lè sínú ilé. Àwa ní mọ̀bí tọkọ wá wá. Ó bá bàrà àwọn ará àtàbà béèrè pé ń bo lọkọ́ dé dúró kí.
Báwo ni ká?
Wọ́n ní pé kí wọ́n fún un.
Yeah, good. Okay. Ìwọ lè máa lọ ní tiẹ̀.
Ṣé àlejò yín ti lọ?
Àlejò. A ní àlejò kankan.
Ìyàwó ọ̀gá ni.
Ok, àlejò wa ó ti yé mi. Ìwọ mọ̀ wípé àlejò wa ò kí ń lọ bọ̀rọ̀ báyẹn. Tá bá jọ resume láàárọ̀, ó dìgbà tọ́gà bá ń lọlé lálẹ́ kóun náà tó lọ. Ó wá mọ nǹkan tí ó ń bá fún èmi jù ni wípé tíyàwó ọ̀gá bá kúkú máa lé MD kúrò ní seat ẹ̀, kán lè kúrò ńbẹ̀ kóun dẹ̀ take over straight, because ìyàwó ilé, ilé lèmi lérò pé ó yẹ kó máa wà all the time, kò ń ṣerú bí báyìí.
Ẹ wò, wálẹ̀ tẹ̀ tí wàá pọ̀ jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Iṣẹ́ tí ọ̀gá tí ó gbà mí síbi iṣẹ́ tí ò lè rán mi ló máa ń rán mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó tẹ̀ tí wàá pọ̀ jù.
Ṣebí àwọn iṣẹ́ kéékèèké ló ń ràn wọ́. Ó ṣe nǹkan kan fún mi tí ó bà mí lẹ́rù gan. He owe me bí mo ṣe tó yìí àti post mi ní company yìí. Ìyàwó ọ̀gá ní kí n bá òun get bọ́ọ̀lì pẹ̀lẹ́pà.
Nígbà tó bá ti rán yín ní bọ́ọ̀lì àtẹ̀pà, kò síṣẹ́ tí ò lè rán mi náà nìyẹn.
I wonder.
Ó tẹ̀ tí wàá sún mi, máa fi iṣẹ́ yìí sílẹ̀ ni o, kó tó di pé ó lé mi, kí ó kó fi iṣẹ́ sílẹ̀ ló máa dà.
Sórí tó bá ti ní ọ̀nà míì tó fẹ́ gbà, ká níṣẹ́ mi ti dúró ńlẹ̀ fún ẹ̀sìn, all well and good, o lè fiṣẹ́ sílẹ̀. But tó o bá tí ì alternative, don't do it o. Okay?
Ó dàbí pé Lánrè ló yá biro mi, tó bá ti dọ́dọ̀ ẹ̀, sáré get mi ní biro, ṣùgbọ́n.
Okay, sir.
Adúrú nǹkan tó ń bò mọ́ra lílé. Ah, ìbòkúbò ló bò mọ́ra yẹn.
Sórí èmi náà ti sá sọ́tún, ó tiẹ̀ ti sú mi, mi mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́ ló jẹ́ wá báyìí.
Àmọ́ ti wá pẹ́ jù ú. Sórí ọmọ yìí ti wọlé tán sọkùnrin lára.
Ẹ́ Kí ni wàá ṣe báyìí?
Bẹ́ẹ̀ ni. Sórí ẹni tó bá ní jẹ́ ká jẹun ká yó, a máa ń gbọ́run tí wọ́n mọ́ ń jẹ ni. Gbòǹgbò tó bá máa dání lágbo nù, àkírà bàtà la máa yọ̀ tì. Àjọ débi kan.
Kò ṣí ọ̀rẹ́ mi.
Kì í bá tiẹ̀ kò ṣe ohun tí.
Ṣẹ́gun Ẹ ǹlẹ́.
Ẹ ra bàbá. Ẹ kú.
Ẹ pẹ̀lẹ́, ṣàlàáfíà ni? Mò ń ṣe àdó ìjámọ̀ kan lọ́wọ́ nulẹ̀ ni.
Ẹ kú iṣẹ́ bàbá. Gbogbo ọ̀rọ̀ tá a sọ sílẹ̀ yìí kọ́, kí ni nǹkan tẹ́ fẹ́ bá wa rí ṣe sí gan? Ìwà arábìnrin tẹ́ ń wò yìí, Fadékẹ́mi lórúkọ ẹ̀, ọ̀rẹ́ tímọ́tímọ́ èmi àti ẹ̀ láti kékeré, mi lè fẹ́ kójú tì.
Ẹ fọkàn yín balẹ̀, kò séwu. Ṣé ti yẹ àìwọ́ ìròyìn mi ni ṣe gbọ́dọ̀ rẹ ni kò wà bó o bá yó o gbọ́dọ̀ mọ ìtumọ̀. Ìwọ ló ti súnmọ́ mi, ló ti mọ̀ mí tipẹ́tipẹ́, ó yẹ kó o ròyìn mi fún un. Wípé ànàmú ni tọ̀gà, kò sí tá a fọwọ́ bàbá yìí tí ò ní dún.
Mo ti ṣàlàyé fún un.
Hello.
Hello. Ṣé ìwọ ló gbé mọ́tò wúrà ọlá jáde?
Ẹ mi mo gbé mọ́tò yẹn jáde.
Kí ló ṣe láti gbé mọ́tò ẹ̀ jáde nígbà tí wọ́n ní mọ́tò tiẹ̀? Ẹ́ why?
Ẹ mọ́tò mi wà faulty ni.
Tí irú mọ́tò ẹ̀ bá ń wọ̀n ẹ̀gún owó lápò ara ẹ̀ kó lọ rà á, àbí èwo làbọ̀ ránjú mú nǹkan ní nǹkan?
Ah, Chief, ẹ máa ní sùúrù náà, ẹ sì máa ní sùúrù lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Lọ dúró sí ilé epo tó wà ní Maryland níbi fast food yẹn, right? Màá ní kí driver ẹ̀ kó wá bá ẹ̀ kó gbé mọ́tò ẹ̀ fún.
Ta ló pè? Ta ló ti fẹ́ ṣe? Chief ni.
Ṣé ẹ̀kọ́ rẹ tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀, ṣé òun ló pè é?
Òun ni.
Ẹ kí ló ló ṣe?
Káà kan tó ṣẹ̀ṣẹ̀ rà, òun ni mo gbé jáde nígbà tí mọ́tò tó ti fún èmi tó wà faulty. Ṣé kìí ṣe gbogbo ala lẹ́tọ̀ọ́ sí mọ́tò yẹn ni?
Bẹ́ẹ̀ni.
Òun ni mo gbé jáde, ló ní kémi lọ dá padà, kí n sọ pé kí dírẹ́fà wá gbà. Dírẹ́fà wá gbà lọ́wọ́ tèmi, á lọ fi gbé ìyàwó ẹ̀. Ó wá ní kémi wá fi owó ara mi kémi fi wọ mọ́tò lọ sílé.
Ó mọ́sọmọ́ mọ́sọmọ́. Bó o ṣe ń sọ, inú ti ń gbé mi ju ìwọ gbogbo fúnra rẹ lọ. Wo fọkàn rẹ balẹ̀. Wọ́n ní bàbá nílò ògbóni jẹ́jẹ́ á sọ ẹgbẹ̀fà. Bá a lu ògbóni bàmùbàmù ẹgbẹ̀fà lásán ẹdú. Kí ló dé tá àkúkú lu ògbóni pa pátápátá ká sọ ẹgbẹ̀fà? Fọkàn rẹ balẹ̀. Ọmọ mi. Bó bá rẹ́ni tó lè ṣe kátikàti tó máa sin, àfi tó bá ṣe tiẹ̀ wọ ọgbó tí ò bá dẹ́yìn bọ̀. Ìtumọ̀ kájáwé kájágbé tó bá rẹ́ni tó tún jù mí lọ nídìí ẹ̀ ìrọ́, àfi tó ti ṣe tiẹ̀ tó ti kú. Dúró, kí ló fẹ́ ká ṣe fún gan?
Bàbá, á wù mí kẹ́ bá mi pa ní àpasáyé. Ṣẹ́rí tẹ́ bá pa lápasáyé, gbogbo nǹkan tó ń jẹ ọkọ mi lójú, tó ń ṣe tó ń jẹ lójú báyìí nísìnyí, á di rándanrandan lójú ẹ̀. Èèyàn sún wọn nígbà tó bá di rádaràda, ọkọ ẹ̀ á mọ̀ pé yóò sùn.
Ẹ ṣé àpasáyé ló wá wọ̀ ní àbá pa ọ̀run?
Bàbá, ẹ báyìí tí jẹ́ ká ṣe yẹn, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní jẹrà díẹ̀díẹ̀, bóyá kó tún jẹrà wọ́n yẹn.
Inú rẹ̀ dùn. Oògùn kan wà lọ́wọ́ mi ní ìsìn, àjẹbí idán ni. Wo ó tiẹ̀ ti dáa. Dorí rẹ mú péré lórí rẹ ó gbà.
Orí mi wá gbà Orí mi wá gbà bí o.
Orí rẹ ò ní gbà bí. Wo lajú, ṣé bó ń gbé mọ́tò lọ pàdé wọn? Inú ọkọ̀ ibi tó ń jókòó síbẹ̀ ní kò rọra bòkínní ọ̀hún sí. Wo tó bá jókòó lóra rẹ̀ yóò mọ fìdí wọn ni. Ó ṣe ń fìdí wọn ní wọn fọwọ́ wọn báyìí, ó da alákọ̀ọ́nù ẹbí dúdú tó bá ń fìdí wọn tó ń fọwọ́ ṣọ́kọ̀ rẹ̀ ó tún ní bírèsì sí àbálẹ̀ ilé ìgbésẹ̀ pé.
Níbo ó tẹ́ tán nìyẹn.
Yóò mọ ọrùn sí bí ìgbẹ́ ni. Ọ̀fẹ́sì ni ọ̀sùn.
Ẹ ṣe gan ma.
Ọ̀rẹ́ jọ fún mi ní 5,000 lọ́wọ́ ẹ̀ ń bẹ̀.
Tó bá lọ́pọ̀lọpọ̀ lé mi ìgbóná ọ̀pọ̀ mi látọwọ́ ọkùnrin ni.
Bàbá, ẹ gbà.
5,000 ni.
Ọ fẹ́ fún àwọn orúnmọlẹ̀ ní nǹkan.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ ìmọ̀sí èèyàn yóò dáa fún ọ. Ọtí mọ ọwọ́ ẹ̀ bá gbàjẹ́ gbà.
Òun ni ó mọ bí ó ti ṣètò rẹ̀. A kì í jọba ká lójo, torí bẹ́ẹ̀yàn bá jọba tó bá lójo, Ṣàngó ní parọ́ wọn. Ẹ nítorí ìdí èyí kó wá lọ rèé rò dáadáa, nítorí èèyàn kan yìí tẹsẹ̀ bodò kọ́ mọ́ kígbe òtútù o.
Ẹ wò sà, kò sí nǹkan kan tí mo fẹ́ rò. Ṣé rí, mo mọ̀ pé ọmọbìnrin yẹn alágbára ni, ṣùgbọ́n nǹkan tí màá fẹ́ kẹ́ kọ́kọ́ bá mi ṣe, ẹ bá mi bá agbára yẹn jẹ́. Tẹ́ bá bàjẹ́ tán, èmi á wá sọ fún yín nǹkan tẹ́ máa fi bá mi ṣe, ọṣẹ tẹ́ máa fi bá mi gún máa sọ fún yín.
Ẹ wá tẹ́tí kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Àṣírí ọmọbìnrin yìí yóò tú, nítorí ẹnìkan kì í fi epo pamọ́ kí ìrà má mọ bẹ̀. Àmọ́ iṣẹ́ yìí àjọṣe ni o, àì nìkan gbágan.
Bíi ti báwo bàbá?
Ẹ ṣeun. Ń fún ọ ní aṣọ funfun kan àti ìríran. Aṣọ funfun yìí ló wàá ta mọ́ ẹ̀gbẹ́ ògiri tó bá di déédéé aago 1 òru. Ọ̀nà ìríran ọ̀nà sí báyìí. Ọ wàá mọ̀ wípé bójúmọ́ bá mọ́, ojú ẹfun alágbò, ojú ẹfun aríran. Ẹ mọ̀ pé tẹ̀lé mi lẹ́yìn ni.
Ó yẹ sọ.
Ó yẹ sọ fún wa.
Bójúmọ́ bá mọ́, ojú ẹfun alágbò, ojú ẹfun aríran.
Bójúmọ́ bá mọ́,
ojú ẹfun alágbòrò,
ojú ẹfun aríran.
Bójúmọ́ bá mọ́, ojú osùn alágbò, ojú osùn aríran.
Bójúmọ́ bá mọ́, ojú osùn alàgbò, ojú osùn aríran.
Bí wọ́n bá gbẹ́bọ sóríta, ara ní hu igún tí gún fi mọ̀.
Tí wọ́n bá gbé ẹbọ ka oríta, ara ní hu igún tí gún fi mọ̀.
N ti ń bẹ láàrin Àkànmú àti ìyàwó rẹ̀ Wúràọlá, ìwọ ẹyẹlé yìí kọ́ wa lọ fi hàn Fadékẹ́mi ọmọ Fadérera.
Gbogbo nǹkan tó wà láàrin Wúràọlá àti ọkọ mi Àkànmú kí n máa rí báyìí kó hàn kedere sí mi.
Ìgbín ọ̀lára náà yíyá, àwòdì òpàṣà gbé nǹkan àjà, olúwo méje, ojúbọ̀nà mẹ́fà, ogun tí wọ́n fi ẹ̀ṣí sí tí ò sí, eléyìí tí wọ́n fi ọkọ̀ jà tí ò jà, ìrùkẹ̀rẹ̀ lásán láládé ìwé fi túmọ̀ ẹ̀. Bákùkọ adìyẹ bá kọ, àfọ̀nà lù ẹni tó ṣìnà. Ẹyẹlé mi dẹ́ mọ ní gìrìrìrìrìrì, kọ́ lọ́ ṣàmọ̀nà wọn fún Fadékẹ́mi mọ ní gìrìrìrìrì. Ẹyẹlé mi dẹ́ mọ ní gìrìrìrìrì. Ẹ̀yin wọlé, ọyẹ ẹ bá ń fàṣẹ sí i.
Wúrà! Yéé! Wúrà! Yé! Yé!
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Okay.
Okay.
Okay, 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 okay.
Kí ló ṣẹlẹ̀ náà?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kò yé mi náà.
Kò yé mi. Kí ló dé gan?
Àkànmú, Àkànmú kò yé Àkànmú. Má sún mọ́ mi jàre sí lẹ́yìn. Kí ni Àkànmú sọ̀rọ̀.
Ọ̀rọ̀ kí ni?
Àkànmú torí Ọlọ́run.
Àtọ̀run ló ti wá o. Ìrìnsẹ̀ ewé òkòtù ara ló ti wá o. Àtọ̀run ló ti wá o. Ìrìnsẹ̀ ewé òkòtù ara ló ti wá o.
Bàbá mi. Bàbá mi.
Agbẹ́dọ̀, agbẹ́dọ̀.
Rárá. Kí ló dé? Ǹdẹ ǹdẹ jókòó náà. Jókòó dáadáa. Kí ló ṣe? Àyẹ̀wò aago wá bomi.
Àlá ni mo lá.
Àlá? Irú àlá wo ló wá jẹ láyà bẹ́ẹ̀?
Bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ jáwọ́ nínú iṣẹ́ oṣó ní ṣíṣe.
Abẹ́ gbọ́, ẹ ṣíwọ́ nínú àmẹ́yà ara ẹni ṣoògùn. Ẹ má múlù má là mọ́. Bẹ́ẹ̀ bá máa ṣàwò, ẹ ṣàwò. Ọ̀rọ̀ mi ò yé yín. Ẹ ṣíwọ́ nínú ká máa bá jọ̀nú ṣiṣẹ́ pọ̀, ká máa ṣoríṣiríṣi báwọn. Ẹ jọ̀ọ́.
Jáwéṣọlá, mo kọ́ ẹ ní ṣẹ́ṣẹ́ ifá, ọ̀pọ̀ fa yanranyanran, ọmọràn títí ọmọyún inú ìgbín tòun ti kára wọn. Tí n bá gbàgbé, yóò tó gbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń bá mi sọ ọ̀rọ̀ yìí, tó ń kì mí ń lọ. Ẹ ṣé bákan náà ni ohun tó ń rí tẹ́lẹ̀ lójú àlá ló tún rí ni?
Bàbá mi, ohun tágbé ń ké, òun làlùkò ń fọ̀.
Ohun tágbé ń ké ńlá lùkò ń fọ̀.
Ifá tí a wí ni ifá ṣẹ́. Bàbá mi, Jáwéṣọlá, odù ifá tó yọ sí yín òun nù o.
Jáwéṣọlá, mo gbọ́ ifá tó kì yìí, ifá àkìlọ̀ ni. Ifá yìí ń kì mí ń lọ. Mo ti gbọ́. Ẹ ọ máa rí dá, ó sì máa rí. Jáwéṣọlá, ẹ̀tẹ́ ń bẹ nínú ká wà nínú òpó, bẹ́ẹ̀ ńlágéwọ́ ń bẹ nínú àwọn ọ̀bọ̀wọ́. Bí èèyàn bá mú funfun tí ì ṣáájú òbu. Jáwé, àfàìmọ̀ kólúwa rẹ̀ ọ má kábùkù kọ́ má tẹ́ pátápátá.
Bàbá, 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 wàhálà ti dé, wàhálà ti dé, kùtùkù ti wù báyìí. Bàbá, wúrà ọlá tẹ ní kí n fi ṣèyàwó, ó ti dẹran o.
Ṣàgbàfọ́, òbírí ti yí padà. Olóyè, Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ mọ́.
Àbújá máa wà lẹ́yìn ọpẹ́ o. Ọlọ́run ní fi ń ṣẹ̀sín o bàbá. Ẹ jọ̀ọ́, tó bá gbà ní ká fún o, gbogbo ohun tẹ́ bá fẹ́ gbà máa fún yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ bàbá. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o.
Ọ̀nà wo làwa tún àtọ̀ báyìí náà ní ìsìn báyìí?
Bàbá mi, ẹ má jẹ́ àkọ́wọ́ àkàsẹ́yìn mọ́. Abẹ́gbọ́ ń bẹ́ẹ̀ mọ̀ wípé ẹni bá dérú báyìí lérú tọ̀. Arákùnrin yóò rìnrìn tó tọ̀.
Lọ́nà wo?
Ẹ mọ̀ wípé wúrà tá à ń sọ yìí ọmọ ilẹ̀ yìí ni.
Ẹ mú mọ́.
Ẹ wá ṣoògùn nílùú tiwa, ẹ tún wá mọ́ ọmọ ilẹ̀ tiwa ṣàwúre oògùn. Ṣé wọ́n fọmọ rẹ bọ́ rẹ ni?
Èmi ò mọ̀ pé èèwọ̀ ni. Bàbá ò ṣàlàyé fún mi pé èèwọ̀ ni, àti pé ọmọ yẹn níjọ́ tí mo rí ó rìnrìn bẹ̀ṣẹ̀bẹ̀ṣẹ̀ lèmi fi bẹ̀ ń sẹ́.
Fọ́tò mi tẹ́ bẹ̀rẹ̀ fún mi.
This is very good. Ah, ó máa fine bí báyìí kẹ́.
Ẹ ṣé gan sir. Ẹ jọ̀ọ́ Chief, ẹ má bínú fún ìbéèrè tí mo fẹ́ bi yín. Kí ni nǹkan tí ẹ sọ pé fẹ́ fi fọ́tò mi ṣe gangan?
Wúrà, ẹ̀rù ń bà ẹ́ ni. Síbẹ̀ pẹ̀lú ẹ̀ ládéhùn, mo fẹ́ ṣe é lóore ni, oore má ní gbàgbé. Oore títí láéláé ni mo fẹ́ ṣe é. Àwọn tí mo wá fẹ́ ti ara wọn ṣe é lóore yìí náà ni kì í mú picture ẹ̀ wá. Tó bá ti rí picture, everything ti click nìyẹn. Ṣùgbọ́n fọkàn ẹ balẹ̀, ò ní problem ṣùgbọ́n.
Báwo wá ni tíbi tí mo bá ń sọ nípa ti wedding ní ọ̀la?
Ẹ̀ ti wedding ò ṣe problem. Ṣé ti gbọ́? Package tí mo ti ṣe fún ẹ ó wà nílẹ̀, má dẹ̀ gbélé ẹ lọ́wọ́. Ṣùgbọ́n o, èmi pẹ̀lú ẹ̀ láti wà pọ̀ látàlẹ́ títí dàárọ̀ ọ̀la.
Okay, no problem.
It's fine. Wo, wàá ṣèyàwó nílùú yìí bí ìgbà tẹ́nìkan ò ṣèyàwó rí ni. Ṣé ti gbọ́? Pẹ̀lẹ́ máa dìá. So tó bá di lálẹ́, màá wá gbé ẹ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n jẹ́ kí n fún ẹ ní eléyìí.
Ah, èmi nìkan tán.
Ẹ no, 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 dìde, dìde, ọlọ́ọ̀ṣẹ́, ọlọ́ọ̀ṣẹ́.
Ah, Chief, ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́ Ẹ ṣé gan sir.
All right.
Ẹ jẹ́ n tètè máa lọ. Tó bá dalẹ́.
Tó bá dalẹ́, èmi àwa gbé ẹ, àwa lọ.
All right.
Ṣé ti gbọ́?
All right, sir.
Okay, my dear. Ó dàbọ̀.
Òréré ilá, ilá ọlọ́bẹ̀ ayò, ilá nìkan kọ́ ló wà láàyò. Ká tó filẹ̀ jọba láwùjọ bẹ́ẹ̀, ìfẹ́ èyí kò láfiwé. Bàbá mi, bàbá mi.
Ó ti jẹ́wọ́. Níjọ́ kìnínní àná tó wá sọ́dọ̀ mi tó lọ ṣáájú owó, kí ni mo ní o mú wá? Olóyè, gbogbo àlàyé tó ṣe ni mo gbọ́. Wo, ọ̀nà kan ṣoṣo ń lèmi mọ̀ tá a fi ṣáájú owó. Ọ̀nà kan tí mo sì mọ̀ yìí kì í níyàn lára, kò mú palára wá fún ẹnìkankan. Kìkì kọ́ bá ń wá obìnrin, yálà ìyàwó tó fẹ́ sílé ni o, àbí èyí tó ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ láfẹ́sọ́nà, kó sá ti jẹ́ pé o ti mẹyẹ tó ṣú ọmọ ìyá ọmọ bàbá ẹ̀, o ti mọ̀ délé délé, òun náà mọ̀ ẹ́ délé délé. Bọ́ ọ bá wá rí, bó bá ṣe pé àwòrán àlọ́ bá mú wá déédéé náà ni, kìkì kó mú wá, kó sì rewúrẹ́ tó bá jẹ́ ààbò. La bá ṣiṣẹ́, níṣẹ́ bá dáhùn, lówó bá dé, kò jù bẹ́ẹ̀ lọ.
Bàbá, mo tún gbọ́ nǹkan tẹ́ sọ, ṣùgbọ́n ṣé obìnrin tí ẹ ní kí n mú wá yìí, ṣé kò ní kú?
Kò ní kú. Ọmọ tuntun yẹn ṣàkópa àjẹ́, kí ni ó pa? Torí bẹ́ẹ̀ ni mo fi sọ pé ó gbọ́dọ̀ jẹ́ ìyàwó tó fẹ́ sílé àbáfẹ́sọ́nà ẹ jọ máa gbé ni, ẹ jọ máa sùn, ẹ jọ máa jẹun, ẹ máa fara yíra. O ò gbọ́dọ̀ jí ó bínú nígbà kankan, ó máa jẹ́ kínú ó máa dùn ní gbogbo ìgbà. Nítorí tá a bá ti ṣètò yìí tán, tínú ò bá ti bí tẹ́jọ́ ń gbé, òun ni ó jẹ́ ìrì ajé tiẹ̀.
Èrè ọrọ̀ ajé mi. Ó dà, ẹ ṣé, mo dúpẹ́. Tí n bá gbọ́ yín yé dáadáa bàbá, ẹni tí n bá lè mú wá kí n má wòrán ẹ̀ wá.
Tá a bá ti ráwòrán àti ewúrẹ́, iṣẹ́ ti ṣe.
Ṣe.
Ègùn tó lọ gbòòrò, ìgbà tó dé, ìyàwó ẹni bó lọ́hún ti rí o, ó ní kò sí kìrín kan níbẹ̀, kìrọ̀kìrọ̀ ló wà. Kìlọ̀kìlọ̀ tèmi náà rèé. Lẹ́yìn ojú èmi àti ẹ tá a jọ ṣiṣẹ́ yìí, àti tí èmi àti ẹ tó gbọ́, ẹnìkankan ò gbọ́dọ̀ gbọ́ ń ta. Bẹ́ẹ̀ o ò gbọ́dọ̀ ṣàlàyé fẹ́nìkan, ò gbọ́dọ̀ fi hàn yàn. Tó o bá ṣe bẹ́ẹ̀, gudugbẹ̀já o.
Ó dà bàbá, mo ti gbọ́ ìkìlọ̀ yín, màá dẹ̀ mú lò. Nígbà tí èmi náà kì í ṣe máa jèsì.
Àparí.
Màá mú ṣe máa ṣe àyè bẹ̀ yẹn.
A jẹ́ pé kí n máa retí ẹ.
Ẹ ṣé gan, ẹ máa retí mi. Ẹ pẹ́ fún wa bàbá.
Ẹ káàbọ̀. Olóyè, àwòrán òun dà. Ló wà nínú ọ̀sẹ̀ tẹ́dà fi gbègbè sí ayé ẹ̀. Nínú ọjọ́ 7 tí mò ń wí yìí, ọjọ́ kan ṣoṣo ló fi hùwà bí èèyàn, tó rìnrìn bí èèyàn, ó sọ̀rọ̀ èèyàn lẹ́nu. Ọjọ́ 6 tó kù, ìwọ ẹranko ni.
Ah, ẹ wá o, ṣe bẹ́ẹ̀ ní owó ò ní tán.
Kò tán.
Mi ní jájò rẹ̀yìn.
Kò sì jáde rẹ́yìn.
Ilé tí jájò rẹ̀yìn ìjọ kan nú ọjọ́ 7 bàbá.
Ṣe rí ọjọ́ kan, ọjọ́ kan tẹ́ lò ó tó yín kẹ́ ẹ náwó.
Ah, wàhálà dé. Yes, ó wá ti bàjẹ́, ó ti burú. Mo gbé.
Wọn èké ń bí o, wọn èsùnkúnlé awo.
N tó bá gbẹkún èèyàn á sun. Tó bá gbẹ̀rín kéèyàn rẹ́rìn ní eléyìí ó gbẹ̀rín kó gbẹkún.
Bọ́lájí Àkànmú. Irú ẹ̀san kí ni ká pèlè ìbá ìtorí Ọlọ́run? Ń bo lélẹ́yìí ti wá gan Ọlọ́run.
Ẹni tó ń jẹ iṣẹ́ ọwọ́ ẹ̀, ẹni tó ń jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀.
Èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń jẹ, èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń jẹ, ló ń pariwo láti ẹjọ́ yìí. Táràtà bá ń bá wa gbọ́ ilé yìí nǹkan, kí ló fẹ́ kán máa sọ?
Ìgbà wo gan lára àtàwọn ò ní gbọ́ ìyáálé mi? Ìgbà wo náà ò ní gbọ́? Èrè iṣẹ́ ọwọ́ wọn ló ń jẹ.
Ẹ gbọ́ chief, èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ wo ló ń jẹ? Sọ fún mi. Ó bọ́ aṣẹ́ ẹranko là ń bá gbélé láti ẹjọ́ ẹ̀. Ó tiẹ̀ ti dá báyìí. Wo mi níbí ìlú Olúwa ràn mí lọ́wọ́ dé o, mi ò lè ṣe gbélé tí mo ṣe ìlọ́wọ́ tó gẹ́ mọ̀ ń bá tèmi lọ.
Ìyáálé mi, ìyáálé mi, ẹyẹlé ò ní bónílé jẹ kó bónílé mu kó dọjọ́ kókó yẹrí kẹ.
Láyé orí mi ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n gbọ́ ewúrẹ́ lásán lásán gbé. Gbọ́ mi, nígbà tó wà léèyàn gan-an gidi mi ò fìgbà kan gbádùn ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ jẹ́nu ọlẹ́ tẹ́ jẹ́nu ọ̀rọ̀ ẹ̀, ẹ̀yin náà lè máa bá jẹ kúrò ẹ̀ bó ṣe wà yìí. Lẹ́yìn tó ṣe pé bó ṣe wà yìí, agbóúnjẹ fún kò lè dá jẹun, kò lè dá wọṣọ sọ́run ààrẹ. Ojú kan náà tó jókòó sí yẹn, ibẹ̀ ló máa tọ̀ sí, ló máa ṣe gbọ̀nsẹ̀ sí. Ó ní gbogbo inú ilé ló ń rùn fún láyé. Kò gbáriwo ẹ sọ́run, wọn ló mọ wàhálà yé tó bẹ́ẹ̀. Àtọ́ bẹ́ẹ̀ ká Gbàlejò látijọ́ tó ti bẹ̀rẹ̀. Wo èmi ò rẹ́ gbòòṣì tó wà lẹ́yìn o. Wọ́n ní tó bá ti di láàárọ̀ ọ̀la báyìí, ìgbé àfẹ́wé mò ń bá tèmi lọ nìyẹn. Ta ló pè wábìgbà máa gbé àwọn ọmọ ẹ lórí aago, èyí tó bá wù tó lè wá dúró tì ẹ nínú wọn ń bíbà àwa dúró. Ṣùgbọ́n ní tèmi o, mi ò ráyè gbogbo òṣì. Wo iṣẹ́ tó wà lẹ́yìn. Kò ń ṣe ẹ̀rọ ẹni tó kún níwájú tó kún lẹ́yìn. Bẹ́ẹ̀ ni àwọn tó sún ọ̀gùn tó ṣe pépépé, àwọn náà lè ṣiṣẹ́ tó wà lẹ́yìn. Tó bá ti mọ̀ pé wọ́n kún ẹ pé ìyàwó ẹ̀ ó ń tiẹ̀ dà ó ní àrímọ́ láwọn tó ní total control nínú ilé, láwọn tó mọ̀ ṣe àwọn nìkan náà mà ṣe pa ní ìtorí tí ń pin kéyìn yẹn á ké mọ́yàn bí ìgbà tí ẹranko bá pé wọ́n ṣó ti rí báyìí pé ọwọ́ èkó báyìí lọ́mọ aráyé ń bá ni lá. Ọlọ́run jẹ́ bọ́nú ẹ̀. Àwa wí tán oníkèmí dúró ti wàhálà kì í ṣèmi mò ń lọ nìyẹn. Níbi tí mo bá dé yìí ó tó gẹ́ orí nǹkan wọ́n ti lólómi ló máa rẹ̀ Àkànmú ó rẹ̀ àbí ó rẹ̀ báyìí ojú tì ẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹnu ẹ̀rú wáyé.
Ìyáálé mi. Ẹ jẹ́ kí jàre wọ́n ní bẹ́ẹ̀ every time. Má dẹ̀ tí mo kí máa ṣe o. Mo máa ṣe tó máa dáa pọ̀n.
Parí iṣẹ́ yìí tán, tí àṣírí ọmọbìnrin yìí bá tú sí ọ lọ́wọ́, ó ṣeé ṣe kí gudugbẹ̀ kan já lọ́kọ rẹ lórí o. Ò gbọ́dọ̀ kọ́lẹ̀ o.
Ṣé kìí ṣe pọ́kọ mi máa torí mi fẹ́ dópò?
Ọkọ rẹ ò lè kú. Àmọ́ tí àṣírí ọmọbìnrin yìí bá ti tú tán, òun ọkọ àtọkọ rẹ wọ́n pín gàárì, kálukú gbẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ ara wọn.
Ẹ bàbá, ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Ẹ.
Ẹ ó tán gbà yẹn, ó gbẹ̀tọ́ ẹ̀ kó máa bá tiẹ̀ lọ.
Èmi gangan ló yẹ kó máa pè ní túlétúlé tó bòkú lójú. Mo wá kí báyìí.
Èmi rèé, èmi ṣàrè láyé mi. Ó mà ṣe o. Ìrè wá ṣẹ̀tàn, ó di òjò. Òjò dé ó dàgbára. Àgbàrá wá dé ó tí wọ́n ń gbé mi lọ báyìí. Ah! Ọlọ́run o, èmi. Àtúbọ̀tán tó ń wí rèé o. Àtúbọ̀tán rèé o.
Ẹ̀wẹ̀ kan funfun tó tinú kòkò dúdú jáde. Ìwà onífòníwà sílẹ̀ o, kí kálukú ọmọ ṣe tiẹ̀ bọ́ bá ṣe mọ̀ ọ́n ṣe.
Ojú òsì báyìí láyé fi kórè wálé o. Ojú òsì láyé fi kórè wálé o. Ojú òsì láyé fi kórè wálé o. Gbogbo ire ayé rẹ tọ́ta ti gbà lọ, táwọn ẹni ibi ti gbà lọ, padà máa bá ọ.
Ìwà ní bá ní rẹwàlẹ̀ àṣà.
Àṣẹ.
Gbogbo ire ayé rẹ tọ́ta ti gbà lọ, táwọn ẹni ibi ti gbà lọ, padà máa bá ọ.
Àṣẹ.
Gbogbo ire ayé rẹ tọ́ta ti gbà lọ, èyí tí ń bẹnu lẹ̀ ni, tí ń bẹnu òfurufú ni, tí ń bẹ nígun mẹ́rin àgbáyé ni, padà máa bá ọ.
Àṣẹ.
Ó ti rí bẹ́ẹ̀ torí kó ṣe kó ṣe ti lákọ̀ṣẹ́ o. Ó yá, wọ́n lọ báyìí. Wọ́n wẹ̀yìn o. Àwẹ̀dẹ̀wẹ̀ rìṣà, wẹ̀rí rẹ o. Àwẹ̀dẹ̀wẹ̀ rìṣà, wẹ̀rí rẹ o. Wọ́n wò lẹ́ńbẹ̀ wọn. Àwẹ̀dẹ̀wẹ̀ rìṣà, wẹ̀rí rẹ o.
Ẹ gbà mí. Ó ti sú mi. Bàbá, ṣe rí látìgbà tí ọ̀rọ̀ tibí ti ṣẹlẹ̀, tí gudugbẹ̀ tẹ́ wí tó ti já, nǹkan ò rí bó ṣe rí tẹ́lẹ̀ mọ́. Ṣe ni ọkọ mi kàn ń ṣe rádaràda. Tá a bá gbóúnjẹ sórí tébù báyìí fún Àkànmú, ó máa bọ́ sílẹ̀ lẹ́ a máa jẹ. Kì í ṣe pé oúnjẹ onílẹ̀ lẹ́kùn fọwọ́ jẹun, ó máa jókòó tó máa fẹnu jẹ báyìí bí ẹran ni o. Bàbá, nínú ọjọ́ 7 tó wà nínú ọ̀sẹ̀, ọjọ́ 6 Ni Àkànmú fi ń gbé ìgbé ayé ẹranko. Ẹyọ kan ṣoṣo báyìí ló ń wà bí èèyàn. Gbogbo ilé ti wá sá lọ tán. Ìyálé mi ó mà ti lọ. Bàbá, ìgbà pọ́njú làmọ́ rẹ o, ó kó gbogbo àwọn ọmọ ẹ̀ pàápàá. Ah, màmá gan ti sá lọ. Àwọn ọ̀rẹ́ ààrẹ nìkan pọ́n, èmi nìkan ló kù bàbá. Àdá nìkan gbé, àdá nìkan fà, ó ti sú mi, ó ti sú mi, ẹ jọ̀ọ́.
Ẹ ń bá gbọ́ yé, ọjọ́ kan péré báyìí ní máa fi hùwà èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn náà tó, ìyẹn náà tó. Wọ́n sì á sọ̀rọ̀ kàǹkà bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ tó nípọn. Ọwọ́ adẹ́rù bàmí ọkọ mi láyà òkè lọ́rọ̀ tẹ́bẹ́lú tí ọ̀tún nǹkan kan.
Àní èèyàn ń gbé bí ẹran, ó ń ṣe iṣẹ́ ẹranko ṣe ènìyàn, bí ìgbà téèyàn ń gbégbé ayé ẹranko máa gbégbé ayé ènìyàn, Àkànmú.
Ẹ ọ̀dà jẹ́ ń pè ọ́ ṣàkíyèsí. Ọmọ kẹ́ mo sọ fún ọ wípé tá a bá parí iṣẹ́ ìtàn, ó ṣeé ṣe kí gudugbẹ̀ kan já. Ó sì gbàgbé mo pé mo kì ọ́ lọ, mo ní o gbọ́dọ̀ kọ́kọ́ rẹ lẹ̀. Àbí ń bí wọn lọ ní sùúrù tó ìgbà náà lọ́hùn tí gbogbo nǹkan ń dùn, ẹ̀ ń gbóyin, ẹ̀ ń jàdò, tẹ́ ń forí tòlótòló jẹun, ṣé bí pẹ̀lú àlàáfíà ara pẹ̀lú òdùnnú lẹ fi ń ṣe. Ẹbí wọn lọ wá fẹ́ di kókò kiri tó lọ fẹ́ mà sí rí ayé. Àbí ọlọ́run èé fọwọ́ dídà lókè, ọwọ́ agé ọ lọ́wọ́, ẹ̀jẹ̀ yóò ṣàlàṣòlò, ọmọ fẹ̀jẹ̀ para ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ẹ ràn mí lọ́wọ́. Mi lè dá nìkan gbé, ó ti sú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi bàbá, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin dákun dábọ̀ kó fi èdè nù, kó fi èdè gbẹ̀dúgbẹ̀dú ara, kí ló fẹ́ ṣe fún wọn?
Bóyá ẹ lè rí nǹkan kan ṣé bẹ́ẹ̀ náà lè ṣe táṣìírí fi tú, bóyá ẹ tún lè rọgbọ́n mi dá sí i.
Má gbàgbé ìkìlọ̀ tí mo kìlọ̀ fún ọ. Ọ gbọ́dọ̀ kọ́lẹ̀, bọ́ ọ bá kọ́lẹ̀ pẹ́rẹ́ sáà máa gbé gúdúgbẹ̀ lọ́jà yìí, gúdúgbẹ̀ngbẹ̀ ọjà ajẹ́pọ̀ forí jálé agbọ́n nù. Agbọ́n tajú ọ lójú yóò ta ọ lẹ́nu, á fi gẹ̀sìgẹ̀sì àyàsọ́lẹ̀ lẹ́gàn. Bẹ́ẹ̀ mo sọ.
Ẹ má ṣe ohun mi o, mo má dúpẹ́ dúpẹ́ o, mo dúpẹ́ pẹ́pẹ́ òkun o. Mo tó káròjọ olórí rárá yé gbọ́ kàtúrò ti kà rí dédé àwùjọ o. Mo dúpẹ́ kó n ṣe ọpẹ́lọpẹ́ wọn, ọpẹ́lọpẹ́ Ọlọ́run bí n bá mójú sí lórí ọ̀rọ̀ ọmọ yìí. Dé wọ́n ti sọ ẹni lórúkọ yẹn ṣe tèmi dédé olúwe náà ogun náà gbé tẹ̀ ní títorí ọ̀rọ̀ ọmọ yìí kí n bá má sọ, mo dúpẹ́ mo ṣe o.
Ìyá wa, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ifá, ká dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́rìn ìpín atórí ẹni tí ò sùn ṣe. Torí kíni ibi ti regbó, ọ̀fọ̀ ti bódò lọ, ohun gbogbo ti padà bọ̀ sípò. Ọpẹ́ ni ká máa dú.
Mo dúpẹ́ orúwó mi rèé o, àyà mi rèé o, mo dúpẹ́ ẹ ṣé o, ẹ ṣeun mi o.
Wá gbé, wá gbé.
Màámi, mo fẹ́ fi àsìkò yìí ṣe àfihàn Jáwéṣọlá gẹ́gẹ́ bí ọkọ àfẹ́sọ́nà mi. Bó tilẹ̀ jẹ́ wípé àti bọ́rọ̀ wa jìnnà díẹ̀, mi ò kàn tí ì sọ fún yín tẹ́lẹ̀.
Dìde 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 dìde. Ẹ Àdùnní ọkọ mi, ọmọ ọlá, ó ti dá kẹ́ ẹ ti pa kẹ́ ẹ ti kú, ẹ sì wàhálà dédé ara mi òun ló ń ṣe ṣó ń dùn mọ́ mi nínú ẹyẹ ẹ náà yìí.
Ẹ pẹ́ fún wa bí ewé àpẹ́, ẹ dá alẹ́ wà bí osùn, ajé má kún gbẹ bí ewé erinrin, gbogbo wọn bá yín gbẹ́rù yín dókè.
Àṣẹ, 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 àṣẹ. Agbára lọ máa gbọ́ ọmọ rẹ jọ má pọ̀ lẹ́yìn láìpẹ́ láì.
Àkókò gbé ewúrẹ́ sórí bẹ́ẹ̀dì yóò bọ́lẹ̀ náà ni. Ibo ló yẹ ọmọ ẹranko bí òṣèlè lẹ̀? Chief, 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 chief.